Gbogbo Kìrìsìtẹ́nì, happy Christmas. Gbogbo èyí àfáà tẹ̀ ń pẹ́ kò tọ́ ká máa kí àwọn Kìrìsìtẹ́nì tẹ́ bá kí wa kò yá dáhùn. Ètí òjì ó dùn mí jù ní pé ní online náà a tún ti ráwọn kan tí ẹ ṣe fatiwa pé happy Jumu àti Mubaraku, wọ́n tún ní ọ̀dà wọn lára àmù ni. Ṣé ẹ ti ya wèrè ni? Nígbà tí a bẹ̀rẹ̀ criticize ní Nàìjíríà ní problem ní sọ̀rọ̀ dé sínú gbogbo ẹ̀sìn. Ẹnu àfọ àwọn ọlọ́gbẹ ẹjọ́ tọ́lọ́wọ́ dà ẹbí kálukú wa suggest ni. Ẹnu pásítọ̀ àwọn ọlọ́gbẹ ẹjọ́ tọ́lọ́wọ́ dà ṣẹbọn kálukú wa suggest ni. Ẹnu oníṣẹ̀ṣẹ̀ wọn lọ́gbẹ ẹjọ́ tọ́lọ́wọ́ dà ṣẹbọn kálukú wa suggest ni. Why? Kí ló táwa mùsùlùmí tá kírètì ẹlẹ́yàmẹ̀yà? Kí ló táwa Kìrìsìtẹ́nì tá kírètì ẹlẹ́yàmẹ̀yà? Kí ló táwa oníṣẹ̀ṣẹ̀ tá kírètì ẹlẹ́yàmẹ̀yà? Ó yẹ káwa mẹ́tẹ̀ẹ̀tọ́ lọ jókòó ká lọ ro common sense ọpọlọ wa pé kí ni problem wa gan. Ẹnu àfọ àwọn ọlọ́gbẹ ẹjọ́ tọ́lọ́wọ́ dà ẹbí kálukú wa suggest ni. Ẹnu pásítọ̀ àwọn ọlọ́gbẹ ẹjọ́ tọ́lọ́wọ́ dà ṣẹ̀bọ́n kálukú wa suggest ni. Ẹnu oníṣẹ̀ṣẹ̀ wọn lọ́gbẹ ọjọ́ tọ́lọ́wọ́ dà ṣẹ̀bọ́n kálukú wa suggest ni. Fàálù ni máa yùrídù ẹ mú ọkọ ọlọ́ọ̀ni. Ẹ jẹ́ kí n sọ fún yín nínú ọkọ Ọlọ́run, Olúwa lóun ní fàálù ni máa yùrídù, èyí tó bá wù òun lẹ́mìí láti ṣe lòun ó ṣe. Lámà ta'aba Rasulullah sallallahu alaihi wasallam, nígbà tí ànábì Muhammad sallallahu ti ń dààmú lórí pé kí bàbá bàbá rẹ̀ kó di mùsùlùmí, kó pe kálímà la ilaha illallah. Kí ló tá a fẹ́ mọ̀ ní Ìsìlámù lára? Ìwọ àfà bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsinmi lásàlátù mi níjọ alásàlátù, àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pátá Ọlọ́run ní jí ó túká. Ẹ̀yin náà rẹ Ìsìlámù lọ lábalábẹ́ yẹn nínú àwọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe tajud, àìsùn àdúrà mọ́júmọ́, Ọlọ́run ní jí ó dàrú. Ẹ̀yin náà kó Ìsìlámù lábalábẹ́ kan nìyẹn náà. Ẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí mi, ìyàwó àfáàgé, ìyàwó Aláàjì tí ń lọ ẹ̀sùn òru ṣọ́ọ̀ṣì, àìsùn rọrùn àti sẹ́ni. Oúnjẹ Christmas ẹbẹ́ mi gbé o, ẹ tó jẹ rẹ̀ ọba lè dọ́dọ̀ mi, ẹbẹ́ mi sẹ́ndì owó, èmi ń jẹ́ dáadáa. Kùránì lọ́dẹ̀ àpúrúfù ẹ̀. Nígbà tí a bẹ̀rẹ̀ criticize ní Nàìjíríà ní problem ní sọ̀rọ̀ dé sínú gbogbo ẹ̀sìn. Àwọn bàbá wa tí wọ́n bẹ̀rẹ̀ dáwà lánàá, ṣé ẹ fẹ́ sọ fún mi pé orí wọn ò pé ni? Ṣebí dáwà àti wọn ló jẹ́ kí Islam ò yé mi, lójú ó yé ìwọ, lójú ó yé ẹ̀yin náà. Kí ló tẹ̀ wá tọ̀ báwọn tàná ṣe tọ̀ tí Islam fi gbòòrò? Ẹ dé lọ́sàn-án gan, ẹ wá bẹ̀rẹ̀ agídí. Mi ń retí oore kankan lọ́wọ́ ẹ̀dá kan. Olódùmarè ọba tó ní mi ló máa fún mi lóore, ó dẹ̀ ń fún mi. Òtítọ́ ni kò ní sọ̀kalẹ̀. Olúwa ń rán àwọn olóríire yẹn sí wa. Gbogbo tí ẹ̀yin ó dogun ẹ̀dẹ̀ sọ́dogun. Ó bùrì yá sàdẹ́ni torí pé ẹ fẹ́ jẹ́ lídà ní dìpátímẹ́ǹtì tẹ́ wà. Gbogbo ẹ̀ ń bá dẹ̀ ní tẹ́nì kò ṣe rí, òun ó ṣe. Orí ibú tẹ́nì kò ṣe rí náà ló náà máa ṣe. Gbogbo Kìrìsìtẹ́nì, happy Christmas. Ẹni ọdún bàbá ó yẹ kó sọ pé adúpẹ́ lọ́dọ̀ rẹ ọba tá ẹni ọdún bàbá tó bá tó di January, àfà màá tún bóde, màá tún kíra wa. Gbogbo èyí àfà tẹ̀ ń pẹ́ kò tọ́ ká máa kí àwọn Kìrìsìtẹ́nì tẹ́ bá kí wa kò yá dáhùn. Etí òjì ó dùn mí jù ní pé ní online náà.
A tún ti ráwọn kan tí ẹ ṣe fatiwa pé happy Jumu'ah àti Mubaraku, wọ́n tún ní ọ̀dà wọn lára àmù ni. Ṣé ẹ ti ya wèrè ni? Ọládìsí wọn lọ sọ pé ká máa sọ bẹ́ẹ̀. Níbo ni ànábì ti wí? Àdìsí wọn ló ní ká máa wọ bàtà? Àdìsí wọn ló ní ká dé fìlà? Ẹ dá mi lóhùn. Àdìsí wọn ló ní ká wọ mọ́tò? Àdìsí wọn ló mẹ́sẹ̀ pé ká gọ̀kadà? Àdìsí wọn ló dákọ̀ mọ́rúwá? Àdìsí wọn ló dákọ̀ Àlàkẹ́? Sẹlẹ̀ sẹlẹ̀ ń tẹ̀ yìí, kérúbù fún yín support. Kò sí agboolé náà, kò sínú ìlú náà tí ò sí mùsùlùmí bẹ́ẹ̀, tí ò sí Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, tí ò sí oníṣẹ̀ṣe bẹ́ẹ̀, kò sí. Sásọ̀rọ̀ àwọn àdọ̀tà ara wa ni. Ẹni tí ó bá ń jẹ́ mùsùlùmí tó ń ṣe Islam, last answer, ìwọ kọ́ lọ sọ̀rọ̀ ẹni mùsùlùmí o, ipò tó lọ́n fẹ́ gbé ọ sí ló gbé ọ sí. Ẹni ó bá dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, last answer, ìwọ kọ́ lọ sọ pé fẹ́ di Kìrìsìtẹ́nì, ibi ó wu Ọlọ́run tó fi ọ sínú. Ẹni ó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, last answer, ìwọ kọ́ lọ sọ pé ìṣẹ̀ṣe wù ọ́, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ọgbọ́n tálùkùrẹ́ á wí ni. Olúwa sọ fún Rasulul Karimi bá dàbàsímọ́là. Olúwa ní èrè ànábì innaka la tahdi man ahbabta walakinna Allah yahdi man yasha. Happy Christmas! Oúnjẹ kérésì sá lè jẹ àbá lè jẹ? Ẹ gbọ́, oúnjẹ Christmas a lè jẹ dáadáa. Ọgbọ́ àtàfà àtọmọ kéwù àtẹlẹ́à, oúnjẹ Christmas a lè jẹ dáadáa. Oúnjẹ New Year a lè jẹ dáadáa. Kùránì ló àpúrúfù ẹ̀. Ẹ lọ́wọ́ Kùránì orí 5 ẹsẹ̀ 5. Ẹ mẹ́jà dá wàhálà lẹ́ náà. Ẹ̀sìn ò pé ká gbàgbé ìjọmọlúàbí. Nǹkan kan lọ ṣáájú ẹ̀sìn. Ìjí ọmọnìyàn ṣáájú ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá jí àfa àgbà lónìí, jíjí àfa àgbà ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀. Ìjí ọmọnìyàn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Adẹ̀ni ọgbọ́n mi yé, àní adatu libiladi, adatu jirani, adatu li ali, lọ́tún wá ká adatu li dín. Àbá àjárù kọ́bùlà dárì, aládùúgbò là á kọ́ ní àtó kọ́lé. Bẹ́ẹ̀ bá ń kọ́lé lọ́sẹ̀ farumẹ́ntì kan, aládùúgbò ni wà á kọ́ ní kó tó láṣeyọrí lórí ilé. Ibì kan lọ́ọ́ máa já símẹ́ǹtì sí, ọdún ẹnìkan lọ́ọ́ máa kó sọ́fẹ̀ sí, ọdún ẹnìkan lọ́ọ́ máa kó ntẹ́ bá fẹ́ lò nù lé lọ́ọ́ máa kó sí. Ajárù kọ́bùlà dárì. Adatu la ali, adatu jirani, adatu li biladi, adatu din. Ìkan ṣáájú kan, ẹ̀yẹ gbọ́dọ̀ ní ìṣe tí ẹ bá ìlú ṣe, ẹ̀yẹ gbọ́dọ̀ máa ń pa ìṣe tí yóò fi bá àdúgbò ṣe, ẹ̀yẹ gbọ́dọ̀ máa ń pa ìṣe tí ẹ bá ayé gẹ́gẹ́ ṣe. Bọ́ a bá lọ jẹ́ àfà, àbọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, àbọ̀ ọjọ́ níṣẹ̀ṣe, tó a bá mọ̀ nípa ìṣe tá a fi bá ládùúgbò ṣe, ọ̀dà lábùkù lọ́dọ̀ ayé àti lọ́dọ̀ Ọlọ́run. Tó a bá mọ̀ nípa ìṣe tá a fi bá ìlú ṣe, ọ̀dà lábùkù lọ́dọ̀ ara ayé, ọ̀dà tẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó a bá mọ̀ ìṣe tá a fi bá àwọn ẹbí ẹni ṣe, Ànábì wa mùsàlá, Ànábì Gani sí lù àríyá àmọ́kùn. Rasulul Karim sallallahu alayhi wa sallam, Ànábì ní sí lù àríyá àmọ́kùn. Ẹni tí okùn ẹbí bá jámọ́ lọ, ayé ẹ̀ bàjẹ́ gbé nítorí ọjẹ́. Ọba ìjà àfà tí okùn ẹbí bá jámọ́ ọ lọ́wọ́, gbogbo tí jẹ́ ìbádà tó ṣe pátá mọ̀rí dúdú ni Ọlọ́run ní tẹ́wọ́ gbà.
Ẹ já lọ wo Kùránì orí 5 ẹsẹ̀ 5. Kí lolúwa bá wa sọ mbẹ? Ibi tó ti mọ̀ pé o lè jẹun Christmas nìyẹn o. Ẹwẹ̀ nọ́mbà mi rèé o, 08033823340. Ẹbí mi gbóúnjẹ wọ́n ọmọ kí ó bẹ́lẹ̀ tó jẹ. Tó àbára àyè gbé abọ́yọ́ náà rẹ jì pé nọ́mbà mi yìí ó pè mí náà rè sẹ́ndí owó kọ́ ọ́ dàníyàn pé owó Christmas ló fún mi. Alukurani Olódùmarè alágbára ò ní wá lára náà. Ẹ̀gbọ́n tí mo sọ, oúnjẹ Christmas a lè jẹ dáadáa. Tí wọ́n bá gbé fún wọn tó ọba lóò jẹ, gbé ránṣẹ́ sẹ́mi Aláàjì kan máa dùn. Èmi ò jẹ, àwọn ọmọ akéwọ́ jẹ, ifọ̀ àwọn ẹlẹ́yà ò jẹ.